Jẹ́nẹ́sísì orí 23. Sárà sì di ẹni 47 ọdún, iye ọdún ayé Sárà ni èyí. Sárà sì kú ní Kirjat-Arba, èyí náà ní Hebroni ní ilẹ̀ Kénáánì. Ábúráhámù sì wá láti ṣọ̀fọ̀ Sárà àti láti sọkún rẹ̀. Ábúráhámù sì dìde kúrò níwájú òkú rẹ̀, ó sì sọ fún àwọn ọmọ Hétì wípé, àlejò àti àtìpó ni èmi ń ṣe lọ́dọ̀ yín. Ẹ fún mi ní ilẹ̀ ìsìnkú láàrin yín, kí èmi kí ó lè sin òkú mi kúrò ní iwájú mi. Àwọn ọmọ Hétì sì dá Ábúráhámù lóhùn, wọ́n sì wí fún un pé, Olúwa mi, gbọ́ tiwa, alágbára ọmọ aládé ni ìwọ láàrin wa. Nínú ààyò ibojì wa ni kí o sin òkú rẹ, kò sí ẹnikẹ́ni nínú wa tí yóò fi ibojì rẹ̀ dù ọ́, kí ìwọ kí o má sin òkú rẹ. Ábúráhámù sì dìde dúró, ó sì tẹríba fún àwọn ènìyàn ilẹ̀ náà, fún àwọn ọmọ Hétì. Ó sì bá wọn sọ̀rọ̀ wípé, bí ó bá ṣe pé ti inú yín ni kí èmi kí ó sin òkú mi kúrò ní iwájú mi, ẹ gbọ́ ti èmi kí ẹ sì bẹ Efroni ọmọ Sohari fún mi, kí ó lè fún mi ní ihò Makpela tí ó ní, tí ó wà ní òpin ilẹ̀ oko rẹ̀. Ní ojú owó ni kí ó fi fún mi, fún ilẹ̀ ìsìnkú láàrin yín. Efroni sì jókòó láàrin àwọn ọmọ Hétì. Efroni ọmọ Hétì sì dá Ábúráhámù lóhùn ní etí gbogbo àwọn ọmọ Hétì, àní ní etí gbogbo àwọn tí ń wọ ẹnubodè ìlú rẹ̀ wípé, bẹ́ẹ̀ kọ́, Olúwa mi, gbọ́ ti èmi, mo fi oko náà fún ọ àti ihò tí ó wà níbẹ̀, mo fi fún ọ, ní ojú àwọn ọmọ àwọn ènìyàn mi ni mo fi í fún ọ, sin òkú rẹ. Ábúráhámù sì tẹríba níwájú àwọn ènìyàn ilẹ̀ náà. Ó sì wí fún Efroni ní etí àwọn ènìyàn ilẹ̀ náà pé, ǹjẹ́ bí ìwọ bá fi í fún mi, èmi bẹ̀ ọ́, gbọ́ ti èmi, èmi ó san owó oko náà fún ọ, gbà á lọ́wọ́ mi, èmi ó sì sin òkú mi níbẹ̀. Efroni sì dá Ábúráhámù lóhùn, ó wí fún un pé, Olúwa mi, gbọ́ ti èmi, 400 òṣùwọ̀n ṣékélì fàdákà ní ilẹ̀ jẹ́, kí ni èyí ní láàrin tèmi tìrẹ, sá sin òkú rẹ. Ábúráhámù sì gbọ́ ti Efroni. Ábúráhámù sì wọn iye fàdákà náà fún Efroni tí ó sọ ní etí àwọn ọmọ Hétì, 400 òṣùwọ̀n ṣékélì fàdákà tí ó kọjá lọ́dọ̀ àwọn oníṣòwò. Oko Efroni tí ó wà ní Makpela tí ó wà níwájú Mamre, oko náà àti ihò tí ó wà nínú rẹ̀, àti gbogbo igi tí ó wà ní oko náà tí ó wà ní gbogbo ẹ̀bá rẹ̀ yíká ni a ṣe dájú fún Ábúráhámù ní ilẹ̀ ìní, ní ojú àwọn ọmọ Hétì, ní ojú gbogbo àwọn tí ń wọ ẹnubodè ìlú rẹ̀. Lẹ́yìn èyí ni Ábúráhámù sin Sárà aya rẹ̀ nínú ihò oko Makpela níwájú Mamre, èyí náà ni Hebroni ní ilẹ̀ Kénáánì. Àti oko náà àti ihò tí ó wà níbẹ̀ ni a ṣe dájú fún Ábúráhámù ní ilẹ̀ ìsìnkú láti ọwọ́ àwọn ọmọ Hétì wá.